الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Annabuwa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Annabuwa Muhammad àtòun àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Annabuwa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Akí ara wa lọ́kùnrin wa, lọ́mọdé wa, lọ́kùnrin wa, lálàgbà wa, lóbìnrin wa, ní gbogbo ibi tá a ti ń láǹfààní láti máa wò wá. Àánú Ọlọ́run, àlùbáríkà láti ọ̀dọ̀ Ọlọ́run yóò máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Àwa kí ojúléeṣẹ́ Sunna TV tí à ń bẹ níbẹ̀ yìí, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó jóná láíláí. Ìdàgbàsókè, Ọlọ́run bá dákun má jẹ́ kí ó bá iléeṣẹ́ náà. Aláàánú ti Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní ojúlé iṣẹ́ yìí, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́, Ọlọ́run má fi wọ́n lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Àwa tọrọ fún gbogbo àwọn tí wọ́n náwó, tí wọ́n nára lórí àníyàn kí àwọn èèyàn bá lè máa kí lọ̀rọ̀ Ọlọ́run, kí ni ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àti láti lè máa fi ta àwọn ènìyàn jí kúrò níbi tí ń jẹ́ òkùnkùn lọ síbi ìmọ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n dúró nídúró pé àwọn máa ran ẹ̀sìn lọ́wọ́ lójúlé iṣẹ́ yìí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa kún yín, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ọlọ́run mọ iye wa, Ọlọ́run mọ̀ nǹka wa, Ọlọ́run kì í sì ń rá ẹ̀san ẹni tó bá ṣiṣẹ́ rí, Ọlọ́run kì í ra aláre. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀san tí ń bẹ níbi ìmọ̀ náwó sójú ọ̀nà tí Ọlọ́run. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa pín kárí ẹnì kọ̀ọ̀kan yín, ọlá àánú ti Ọlọ́run. Àwọn tọrọ fún àwọn afáwa Dr. wa Sheikh Abdulrahim Shitu Thani, àwọn bàbá tí wọ́n ń ṣe wàhálà lọ́sàn-án lóru nítorí kí ẹ̀sìn Islam kí ó bá lè máa fúnká, nítorí kí àwọn èèyàn kí wọ́n bá lè máa máa kí ni tọ́lọ̀ ń sọ, kí ni tí Ànábì wa Muhammad sọ sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá wa kún wọn lọ́wọ́, kọ́lọ́run kí ó má fi wọ́n lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan. Ọlẹ́ àánú ti Ọlọ́run. Ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú Islam, èyí tí wọ́n máa jẹ́ àkọlé ọ̀rọ̀ wa, èyí tá a bára wa sọ, òun náà ni ọ̀rọ̀ nípa ogun kan èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tí ó jà nígbà ayé rẹ̀. Bàbá wa rí i pé Ànábì jà àwọn ogun lọ́pọ̀lọpọ̀, léyìí táwa náà tí a ti ń láǹfààní láti máa mọ̀ nípa rẹ̀, léyìí tá a ti ń gbọ́ nípa rẹ̀. Lára àwọn ogun èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá àwọn kèfèrí jà, nítorí pé àníyàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ìgbógun ti àwọn kèfèrí, òun náà ni wípé kí wọ́n bá lè fi ìlànà ẹbọ kí wọ́n lè fi kalẹ̀, kí wọ́n tẹ̀lé ìlànà ìsìn Ọlọ́run lóhun nìkan. Èyí náà ni àníyàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ìjà àwọn kèfèrí lógun, kí gbogbo ohun tí ń jẹ́ ayé kó ba lè jẹ́ tí ó máa jọ́sìn ẹyọ kan tí ń ṣe ẹ̀sìn Islam, ẹ̀sìn pé Ọlọ́run náà lẹ́yọ kan, Ọlọ́run ò pé méjì. Iná lọ́fà Ànábì jà àwọn ogun lóríṣiríṣi. Lára àwọn ogun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tí ó jà tí sì ń bẹ ní àkọọ́lẹ̀, léyìí tó jẹ́ pé à ń rí kà lónìí, tá à ń mọ báwo ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn sahaba Báwo ni wọ́n ti ṣe jagun nígbà à ń rí. Lára rẹ̀ náà ní ogun kan èyí tá a mọ̀ sí Gazwatu Tabuk. Ẹ̀rí Gazwatu Tabuk yìí, òun náà ní ogun kan èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tí ọjà. Bàbá wo Gazwatu Tabuk yìí, a rí wípé orílẹ̀-èdè kan ní Tabuk láàrin Madina sí orílẹ̀-èdè Sham. Àwọn jẹ́ kó yé wa pé láàrin Madina sí orílẹ̀-èdè Sham, bí ó ti ṣe jì sí, òun náà ní 683 kilomètres ní láàrin Medina sí orílẹ̀-èdè Tabuk yìí. Ìgbà wo ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá jẹ́ ogun yìí? Ànábì jẹ́ ogun yìí nínú oṣù Rajab min al-aami at-tasi' al-hijri, nígbà tí ìkúrò ní ìlú Mẹ́kà lọ sí ìlú Madina, nígbà tí ó pé ọdún kẹsàn-án èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó ṣe hijira kúrò nílùú Mẹ́kà lọ sí ìlú Madina, èyí náà ni wọ́n jẹ́ ogun yìí. Ba'da al-'awdati min hisari Ta'ifi, lẹ́yìn ìgbà tí wọ́n padà kúrò ní orílẹ̀-èdè kan èyí tí a mọ̀ sí orílẹ̀-èdè Taif, nígbà tí wọ́n padà kúrò ní orílẹ̀-èdè náà, léyìí tó jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó ọmọ ogun lọ orílẹ̀-èdè yìí láti lè fi rọ́kiri ká orílẹ̀-èdè náà débi wípé títà ríra kan kò ní máa wọlé, bẹ́ẹ̀ náà ni kò ní máa jáde, láti lè fi ní àwọn kèfèrí tí ń bẹ nínú ìlú ní, láti lè fi ní wọ́n lára, léyìí tó jẹ́ pé wọ́n padà jupájusẹ̀ ńlẹ̀ fún ẹ̀sìn Ọlọ́run tí ń ṣe ẹ̀sìn ẹyọ kan. Àwọn náà ní ìdílé Thaqif, léyìí tó jẹ́ pé ẹbọ náà ni wọ́n yàn láyò láwọn ìdílé yìí. Ànábì wa ń fẹ́ pé kí wọ́n jáwọ́ kúrò níbi ẹbọ yìí. Wọ́n níbi nahwi sittatin ashhuri, wọ́n ní wọ́n sé wọn mọ́lé fọ́dìdì bíi oṣù 6. Èyí náà ni wọ́n fi sé wọn mọ́lé nítorí kíni? Nítorí tára bá ní wọ́n kábàá lè gbà fún ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá wa wo Gazwatu Tabuk tá ń wí, ó ní àwọn orúkọ. Lára orúkọ rẹ̀ òun náà ni àti pé kí ni ntọ́fà tí wọ́n fi ń pè ní Gazwatu Tabuk? Wọ́n ní à ń pè ní Gazwatu Tabuk sábà wípé ìṣẹ̀lẹ̀ ru omi kan bẹ láàyè náà, léyìí tó jẹ́ pé ibẹ̀ ni ọmọ ogun mùsùlùmí, ibẹ̀ náà ni wọ́n ti dúó nígbà tí wọ́n bá fẹ́ jagun, ibẹ̀ ni wọ́n dúó de, ibẹ̀ ni wọ́n ti dúó. Wa aslu hadhihi at-tasmiya, tá a bá wo ìpìlẹ̀ tí ogun yìí fi ń jẹ́ Gazwatu Tabuk, wọ́n ní jaa fi sahihi Muslimi, awalatinú tíra ìmáàmù Muslim láti ọ̀dọ̀ Mu'adh anna Rasulullahi sallallahu alayhi wa sallam, wípé annabi wa Muhammad sallallahu alayhi wa sallam sọ báyìí pé satatuna gadan insha Allahu ayna Tabuk. Tó bá dọ̀lẹ́ o, ẹ dá àyè kan ní ibi tí omi ti ń ṣẹlẹ̀ jáde ní orílẹ̀-èdè Tabuk. Anábì ń sọ bẹ́ẹ̀ fún àwọn sàhábà. Anábì wọ́n sọ fún wọn pé wa innakum lan tatuha, ṣùgbọ́n ẹ̀ ní dé àyè náà àyàfi nígbà tí ọ̀sán bá pọ́n, yẹni pé ọ̀sán lẹ́ẹ̀tọ́ débẹ̀ tẹ́ bá ti jáde látàṣùbà, ọ̀sán lẹ́ẹ̀tọ́ débẹ̀ nítorí pé ọ̀nà tó jìnnà. Faman ja'aha minkum, gbogbo ẹni tó bá wà lọ dáyè yìí, Ànábì ní pé kò gbọdọ̀ mu nínú omi náà, kò gbọdọ̀ fi ọwọ́ fi kan omi náà títí dìgbà tí òun fi dé wá bá wọn bẹ̀. Bàbá tún padà wó bákan náà, a rí i pé ogun ìtú lórúkọ míì, wa huwa gazwatul usra, òun náà la tún pè ní gazwatul usra, ẹni pé ogun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó jà nígbà ìnira, nígbà ilé kókó. Orúkọ ogun yìí tún jẹ́ bẹ́ẹ̀ bákan náà. Wa qad warada hadha al-ism fi al-Qur'an al-Karim. Ẹ̀rí máa pe gazwatu Tabuk ní gazwatul usra, a rí i pé ẹgbàá wa rẹ̀ wá nínú al-Qur'an alápọ̀nlé hinama tahaddatha an hadhihi al-gazwa fi surati at-Tawba, nígbà tí al-Qur'an sọ fún wa nípa ogun yìí nínú suratu Tawba, qala Allahu ta'ala, aláwọn bàbá tí ọlá rẹ̀ gánbà wá sọ̀rọ̀, Ọlọ́run ní laqad taba Allahu ala an-nabiyyi wal muhajirin wal ansar alladhina ittaba'uhu fi sa'ati al-usra min ba'di ma kada yazigu qulubi fariqin minhum thumma taba Allahu alayhim innahu bihim ra'ufun rahim. Bàbá wọnú àyà yìí, a rí i pé gbólóhùn al-usra ó jáde nínú rẹ̀. Ọlọ́run ní dáadáa jẹ́ mi Ọlọ́run o, mo ti forí jì Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wal muhajirin, bẹ́ẹ̀ bákan náà àwọn tí wọ́n bá ṣe hijira kúrò nílùú Maka lọ sílùú Madina, bẹ́ẹ̀ bákan náà wal ansar, àwọn tí wọ́n lọ bá nílùú Madina, alladhina taba'uhu, àwọn tí wọ́n tẹ̀lé anabi wa Muhammad tí wọ́n bá jagun fi sa'ati al-usra, ní àsìkò ilé koko, ní àsìkò ìnira, lẹ́yìn tó jẹ́ pé ọkàn apá kan nínú wọn fẹ́ lè máa yẹ kúrò níbi tí ń jẹ́ òótọ́, kúrò níbi Islam, lẹ́yìn tó jẹ́ pé wọ́n fẹ́ lè fi Islam kalẹ̀ níbi tí àsìkò òní tó le koko dé àti níbi tí ogun òní tó lágbára dé. Ọlọ́run wá ní thumma taba Allahu alayhim, ṣùgbọ́n àwọn Ọlọ́run àforíjì wọn, innahu bihim ra'ufur rahim, dádájú Ọlọ́run ọba ọba aláàánú ni. Ọlọ́run ṣàánú, ó sì foríjì àwọn èèyàn wọ̀nyí. Wọ́n ní laqad summiyati bi hadha al-ism, wọ́n ní wọ́n ń pe gazwatu Tabuk ní gazwatu al-usra li shiddati ma laqa al-muslimuna fiha min ad-dank, sábà ilé kókó àti ìnira èyí tí àwọn mùsùlùmí tí wọ́n bá pàdé ní ojú ogun yìí. Faqad kana al-jawwu shadid al-harara, nítorí pé àkókò náà a rí i pé àkókò kan ní tó jẹ́ pé àwòwò ayé lásìkò náà, ohun tí ooru bẹ̀ lágbára ni, ìgbóná pọ̀ lásìkò náà. Wal masafatu ba'idatun, láti ìlú Madina lọ sí àyè yìí ó jìnnà púpọ̀. Bẹ́ẹ̀ bákan náà ìrìn àjò kan ní èyí tí ó ní agbára. Likillatil mauna, sábà yìí pé nǹkan oúnjẹ èyí tí wọ́n fẹ́ jẹ nìgan ó kéré. Wa qillati dawab, bẹ́ẹ̀ bákan náà nǹkan gùn tí wọ́n gùn lọ sí orílẹ̀-èdè ní láti lè lọ jagun òun náà kéré. Wa qillatul ma, bẹ́ẹ̀ bákan náà omi tí ó wà lọ́dọ̀ ọmọ lásìkò òní náà èyí tí wọ́n mú lọ́wọ́ gbogbo rẹ̀ náà ni ó kéré. Fi hadha as-safar tawil, níbi ìrìn àjò yìí tí ó gùn yìí, bẹ́ẹ̀ bákan náà ìgbóná sì wà, òòrùn sì ń dá. Wa kadhalika qillatul mal, bẹ́ẹ̀ bákan náà owó náà tún kéré, èyí tó jẹ́ pé wọ́n fi pèsè ogun léyìí tí wọ́n fi gbáradì láti lè fi jagun yìí. Wa hadha al-Faruq Umar bin al-Khattab, bàbá wo Umar bin al-Khattab radiyallahu anhu, yuhaddithuna an mada ma balagha al-atas min al-muslimin, ń bá wa sọ̀rọ̀ níbi tí òǹgbẹ pa àwọn mùsùlùmí dé, níbi tí òǹgbẹ gbẹ wọ́n dé nínú ogun yìí. Ó ní fi qaydin shadid, wọ́n ní àwọn mùsùlùmí àwọn ń bẹ nínú ìnira yìí tí ó ní agbára, léyìí tó jẹ́ pé àwọn sọ̀kalẹ̀ ní ààyè kan, léyìí tó jẹ́ pé asabana fihi atasun shadid, òǹgbẹ yìí tí ó ní agbára iná ni ọkàn àwọn ní ààyè náà, léyìí tó jẹ́ pé àwọn fẹ́ lè máa lérò wípé bóyá àwọn fẹ́ parẹ́ sáàyè náà ni. Níbi tí ogun ni, níbi tó lágbára dé, níbi tó nira dé. Bẹ́ẹ̀ bákan náà tá a bá tún wò ó bákan náà, a rí i pé ogun yìí gazwatu Tabuk ó tún ní orúkọ míì, òun náà ni gazwatu al-Fadiha. Ìdán gazwatu Tabuk òun náà ni gazwatu al-Usra, òun náà ni gazwatu al-Fadiha. Ìdán ní ogun kan èyí tí ó wá ṣí aṣọ lójú àwọn mùnáfìkì, ogun tó wá jẹ́ ká mọ irú àwọn èèyàn wo ni mùnáfìkì, irú ìhà wo ni wọ́n kọ sí àwọn mùsùlùmí, bẹ́ẹ̀ bákan náà irú ìhà wo ni wọ́n kọ sí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nítorí pé wọn a máa fi dáadáa fi hàn nígbà tí wọ́n bá rí àwọn mùsùlùmí, léyìí tó sì jẹ́ pé tí ọ̀dà iná ní bẹ nínú wọn. Bàbá wo ogun yìí, iná ni ó tú àṣírí wọn, ó jẹ́ ká mọ irú èèyàn tí wọ́n jẹ́. Gẹ́gẹ́ bí afáàgbà tá a mọ̀ sí Az-Zarqani, gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú tírà àwọn tá a mọ̀ sí Al-Mawahibu Ad-Duniyya li bilminahi al-Muhammadiyya, wọ́n ní wa summiyati bi hadha al-ism, wọ́n ní wọ́n ń pè ogun Tabuk yìí ní Ghazwatul Fadiha, li'anna hadhihi al-ghazwa, nítorí pé ogun yìí kashafat an haqiqati al-munafikin, òun ló jẹ́ ká máa pàápàá àwọn munafiki, irú èèyàn wo ni wọ́n. Bẹ́ẹ̀ bákan náà ó tú aṣọ kúrò lójú wọn, ó sì fi ẹ̀sìn wọn fi hàn.
Bẹ́ẹ̀ bákan náà, ó jẹ́ ká mọ ọ̀tá tí wọ́n ní sí Islam àti Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bákan náà, ó jẹ́ ká mọ irú ẹ̀mí tí ọ̀dà èyí tí ń bẹ lára wọn. Bẹ́ẹ̀ bákan náà, àti àwọn ìwà aláàbí èyí tó burú èyí tí wọ́n ń hù láwùjọ mùsùlùmí, ogun yìí náà ló jẹ́ ká mọ gbogbo rẹ̀. Zakara al-mu'arrikhun, àwọn akọ̀tàn wọ́n sọ fún wa pé asbabu hadhihi al-ghazwa, kí ni tó fà á èyí tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó fẹ́ fi lọ́ọ́ ja ogun yìí? Kí ló fà á tí anabi fi lọ́ọ́ jagun náà? Faqalu, wọ́n sọ fún wa yìí pé wasalatil anba'u linnabi sallallahu alayhi wa sallam min al-anbat. Ìró wá bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam látọ̀dọ̀ àwọn èèyàn kan tó jẹ́ pé iṣẹ́ kágbìn nǹkan èèyàn náà ni wọ́n yàn láàyò. Alladhina yatuna bizayti mina shami ila al-Madina, àwọn tó jẹ́ pé wọ́n á máa kó epo láti orílẹ̀-èdè Sham wá sí orílẹ̀-èdè Madina. Anna Ruma, ipe àwọn ìjọ Rúùmù o, wọ́n ti kó àwọn ọmọ ogun wọn, wọ́n ti kó jọ, léyìí tó jẹ́ pé àwọn ènìyàn tí wọ́n jẹ́ alágbára, léyìí tó jẹ́ pé wọ́n mà jájá, àwọn náà ni wọ́n kó jọ. Èrè ìwà bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bákan náà, apá kan nínú àwọn alárúbáwá èyí tí wọ́n gbọ́ ti Anabi wa Muhammad náà, àwọn náà tún pẹ̀lú wọn. Wọ́n wá wá sí orílẹ̀-èdè kan tá a mọ̀ sí Al-Balqa. Wọ́n jẹ́ kó yẹ pé orílẹ̀-èdè yìí, ìlú kan ní lára àwọn ìlú tí ń bẹ ní orílẹ̀-èdè Sham. Fa arada an-nabiyyu sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad wá fẹ́ láti lè dojú ìjà kọ wọ́n síwájú kí wọ́n tó gbé ìjà wọn wá. Ṣùgbọ́n tá a bá wo àfẹ́ àgbà tá a mọ̀ sí Asheikh Ibn Kathir, àwọn sọ fún wa wípé sábàbí tọ́fà àti ogun yìí fi wáyé, èyí tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tí ó fi jagun yìí, òun náà ni wípé láti jẹ́ pé Ọlọ́run ni, nítorí pé Ọlọ́run pa Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam láṣẹ láti gbógun ti gbogbo àwọn kèfèrí. Eléyìí náà ni tí afáàgbàtà mọ̀ sí Asheikh Ibn Kathir, eléyìí náà ni tí wọ́n sọ fún wa pé òun náà ni sábàbí tí ogun yìí fi wáyé, nítorí pé tá a bá wò á rí wípé Ọlọ́run pa á láṣẹ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam láti gbógun ti gbogbo àwọn kèfèrí, nítorí pé Ọlọ́run ò fẹ́ rí gbogbo ohun tí ń jẹ́ ẹbọ, Ọlọ́run ò fẹ́ rí ní orílẹ̀-èdè oríkùsù orílẹ̀-èdè Lárúbáwá tá a mọ̀ sí Jaziratul Arab. Àwọn afáà jẹ́ kó yé wa yí pé walidhalika azama Rasul sallam ala qitali Rum, ńlọ́fà iná ni Anabi wa Muhammad sallam fi gbèrò láti ṣe kíni, láti gbógun ti àwọn ìjọ Rum, li'annahum aqrabu nnasi ilayhi, sábà yí pé àwọn náà ni wọ́n tún súnmọ́ Anabi wa Muhammad, àwọn náà ni wọ́n tún súnmọ́ ìlú Madina. Wa awla nnasi bid-da'wati ila al-haqq, àwọn náà ló dẹ̀ tọ́ ipe kí wọ́n pè lọ síbi tí ń jẹ́ òótọ́, kí wọ́n pè wọ́n lọ síbi Islam, kí wọ́n fi ìlànà ìmáa ṣẹbọ kí wọ́n fi kalẹ̀. Likurubihim ila Islam, sábà yìí pé ìlú wọn súnmọ́ ìlú Islam. Bẹ́ẹ̀ bákan náà ìlú wọn súnmọ́ àwọn ará ilé Islam. Qala Allahu ta'ala, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani pé ya ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo pé gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, ẹ̀yin tẹ́ gba àwọn Ọlọ́run ọba gbọ́, tẹ́ gba Ànábì wa Muhammad gbọ́ sallallahu alayhi wa sallam, qatilu alladhina yalunakum minal kuffari, ẹ gbógun ti gbogbo àwọn èèyàn tí wọ́n ń bẹ lágbègbè yín tí wọ́n gbà fún Islam. Ẹ gbógun ti gbogbo àwọn ènìyàn èyí tó jẹ́ pé wọ́n ń bẹ ní agbègbè yín léyìí tó jẹ́ pé ìwà ẹbọ, wọ́n ń forí balẹ̀ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ẹ gbógun tì wọ́n. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run ẹyọ kan náà ni ọba tó tọ́ ipe kí á sìn. Waliyajidu fiikum gilza, ẹ jẹ́ kí wọ́n mọ̀ lára yín pé ẹ̀ ń bínú sí wọn, ìwà wọn tí wọ́n ń hù ní ìwà ìmoore sí Ọlọ́run ọba ọba tó ṣẹ̀dá wọn ni, ẹ jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀ látọ̀dọ̀ yín. Wa'lamu anna Allaha ma'al muttaqin, kẹ́ẹ̀dẹ̀ màlámà dájú wípé dájúdájú àwa Ọlọ́run à ń bẹ pẹ̀lú àwọn tí wọ́n bá bẹ̀rù àwa Ọlọ́run. Ọlọ́run ò ní fi àwọn tí wọ́n bẹ̀rù rẹ̀, Ọlọ́run ò ní fi wọ́n kalẹ̀ pẹ̀lú wípé yóò máa ràn wọ́n lọ́wọ́, yóò máa kún wọn, yóò sì máa ṣọ́ wọn. Àwọn afáàjẹ́ kó yẹ pé walladhi qalahu Ibn Kathir huwa al-aqrab, sábàbí tọ́fà tí ànábì fi jagun yìí, èyí tí Ibn Kathir yìí afáàgbani èyí tí wọ́n wí wọ́n lóun náà gangan ni ó fi súnmọ́ jù. Láfikún ila anna al-amra alladhi istaqarra alayhi hukm al-jihad, gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ wípé ká jà àwọn kèfèrí lógun, ká gbógun tì wọ́n, A rí wípé nǹkan kan ni tí ó ti fi ẹsẹ̀ fi múlẹ̀ nínú ẹ̀sìn Islam èyí tí à ń bẹ nínú rẹ̀. Wa huwa qitalul mushrikina káfà. Òun náà ni ìgbógun ti gbogbo àwọn tí wọ́n ń ṣẹbọ sí Ọlọ́run. Lẹ́yìn tó jẹ́ pé ahlul kitab, àwọn ahlul kitab náà ń bẹ nínú wọn, àwọn tí wọ́n gba májẹ̀mú láéláé gbọ́, wọ́n ń bẹ nínú wọn. Alladhina waqafu fi tariqi da'wa, àwọn tó jẹ́ pé wọ́n dúró de àwọn mùsùlùmí lójú ọ̀nà ìpèpè sójú ọ̀nà tí Ọlọ́run, tí wọn ò ní jẹ́ kí wọ́n rí ìpèpè nìpè gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti gẹ́gẹ́ bí ó ti ṣe yẹ. Bẹ́ẹ̀ bákan náà, wọ́n fi ìbínú wọn àti ẹ̀hónú wọn, wọ́n fi hàn sí gbogbo àwọn mùsùlùmí lórí wípé wọn ò ní ṣe ẹ̀sìn wọn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ìdán irú àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run pa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láṣẹ wípé kó yóò gbógun ti irú wọn nítorí kí wọ́n bá lè ní ìfọ̀kànbalẹ̀ láti ṣe ẹ̀sìn wọn gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti gẹ́gẹ́ bí ó ti ṣe yẹ. Hassa Rasulullahi sallallahu alayhi wa sallam sahaba ala al-infaq. Bàbá wa Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad. Ànábì ṣe àwọn mùsùlùmí lójú kòkòrò, àwọn sahaba, lórí kí wọ́n ná owó wọn láti lè fi pèsè gbogbo ohun tí wọ́n fẹ́ mú lọ sógun yìí. Sábà wípé ibi tí wọ́n ti fẹ́ lọ jagun ní ọ̀nà tó jìn ni. Bẹ́ẹ̀ bákan náà, àwọn mùṣìríkí, àwọn òṣẹ́bọ wọ̀nyí, wọ́n sì pọ̀. Bẹ́ẹ̀ bákan náà, Ànábì wa Muhammad wa'ada al-munafikin bil ajr al-azim. Ànábì ní gbogbo wa'ada al-munfikin, Ànábì ṣe ládéhùn fún gbogbo àwọn tí wọ́n bá náwó sójú ọ̀nà tí Ọlọ́run láti lè fi pèsè àwọn nǹkan ogun èyí tí wọ́n mú lọ sáàyè Tàbúkù yìí láti lè fi lọ bá àwọn kèfèrí níjagun, ipe ẹ̀san tó pọ̀ èyí náà ni ó jẹ́ tirẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹnì kọ̀ọ̀kan nínú àwọn sàhábà náà ni wọ́n dẹ̀ ná ẹni tí Ọlọ́run bùn wọ́n. Wa kana Usman, wọ́n ní tẹ́ kẹ́ẹ̀rí Usman bọ́nà Affan, òun náà lẹni tí ó fi gba ipò àkọ́kọ́, òun náà lẹni tó fi ná owó jù nínú ogun yìí. Gẹ́gẹ́ bí Fahada Abdurrahman, gẹ́gẹ́ bí àtìsẹ́mẹ̀ pé Abdurrahman òun ní ń bá wa sọ̀rọ̀, yuhaddithuna an nafaqati Usman, nípa bí Usman bin Affan bí ó ti ṣe náwó níbi ogun yìí. Haythu qal, léyìí tí ń sọ fún wa yìí pé òun rí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí anabi ṣe àwọn sahaba lójú kòkòrò nípa yìí pé kí wọ́n náwó wọn sí ojú ọ̀nà tí Ọlọ́run láti lè fi pèsè àwọn nǹkan ogun èyí tí wọ́n mú lọ sí orílẹ̀-èdè Tabuk. Faqama Usman ibn Affan, Usman ibn Affan wá dìde, faqala ya Rasulallah, ó wá sọ pé ìrẹ́ Anabi wa Muhammad, alayya mi'atu ba'irin, Ọlọ́run gbé odidi 100 ràkúnmí kalẹ̀ láti lè fi lọ́ọ́ ja ogun ní orílẹ̀-èdè Tabuk. Bẹ́ẹ̀ bákan náà, anabi tún ṣe wọ́n lójú kòkòrò yìí pé ẹ náwó sójú ọ̀nà tí Ọlọ́run. Wọ́n ní Usman tún dìde bákan náà, faqala ya Rasulallah alayya mi'ata ba'irin, ó ní ìrẹ́ Anabi wa Muhammad, mo gbé 200 ràkúnmí kalẹ̀ láti lè fi lọ́ọ́ ja ogun ní orílẹ̀-èdè Tabuk. Anabi tún ṣe wọ́n lójú kòkòrò yìí pé kí wọ́n náwó sójú ọ̀nà tí Ọlọ́run. Faqama Usman ibn Affan, Usman tún dìde, ó sọ yìí pé ìrẹ́ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, alayya 300, ó ní ìrẹ́ Anabi wa Muhammad, mo gbé odidi 300 ràkúnmí, mo gbé e kalẹ̀ láti lè fi ṣe kíni, láti lè lọ́ọ́ fi jagun sí ojú ọ̀nà ti Ọlọ́run. Ó ní fa ana ra'aytu Rasulallahi sallallahu alayhi wa sallam yanzil anil minbar. Àbáyé tí ń sọ ìtàn yìí fún wa, wọ́n jẹ́ kó yà pé òun rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń sọ̀kalẹ̀ ní orí mímbàr, lórí ibi tí ànábì ti ń ṣe kútùbà fún àwọn èèyàn, títí ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Wa huwa yaqul, lẹ́ni tí ń sọ báyìí pé ma ala Usmani ma amila ba'da hadha aw ba'da hadhihi. Ìdán kò sí ẹ̀ṣẹ̀ kankan lọ́rùn Usman bùnà Affan mọ́ lórí gbogbo tó bá ṣe látòní lọ o, sábà ọ̀pọ̀lọpọ̀ owó tó ná sójú ọ̀nà tí Ọlọ́run láti lè gbáradì fún ogun èyí tí wọ́n fẹ́ lọ jà ní orílẹ̀-èdè Tabuk yìí. Wọn Abdurrahman bin Samra, látọ̀dọ̀ Abdurrahman bin Samra bákan náà, radiyallahu anhuma qal, ó ní jaa Usman bin Affan ila nabiyyi sallallahu alayhi wa sallam. Usman bin Affan, wọ́n ní ó lọ sọ́dọ̀ Ànábì wa Muhammad pẹ̀lú owó èyí tí ó pọ̀ dáadáa láti lè fi pèsè fún ogun èyí tí wọ́n fẹ́ lọ jà ní orílẹ̀-èdè Tabuk. Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wá ń yí owó yẹn dà ní ọwọ́ tí ń wo owó náà, lẹ́ni tí fi ń sọ báyìí pé ma darra bọ́nà Affani ma amila ba'da al-yawm. Kò sí nǹkan kankan tó máa kó ìnira bá Uthman bọ́nà Affan lórí gbogbo tó bá ṣe láti ní ìlọ sábà ọ̀pọ̀lọpọ̀ owó rẹ̀ tí ó ná sí ojú ọ̀nà tí Ọlọ́run. Ìdán bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà, bẹ́ẹ̀ náà ni wọ́n náwó sójú ọ̀nà tí Ọlọ́run. Ẹ rí i pé Umar náà, òun náà kó ìdajì owó rẹ̀ wá tọ́nà sójú ọ̀nà tí Ọlọ́run. Abubakar, òun náà kó gbogbo owó rẹ̀ yẹ́nyẹ́ wá, òun náà ná sójú ọ̀nà tí Ọlọ́run. Nígbà tí Abubakar dé, Ànábì ń bi léèrè wípé kí ni tó fi kalẹ̀ fáwọn ará ilé rẹ̀? Abubakar ń fún Ànábì lésì wípé, ń fún lésì wípé Ọlọ́run àti ìrẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ni mo fi kalẹ̀ fún àwọn ará ilé mi. Eléyìí náà ni àwọn ìwà àwọn sahaba níbi ìmọ̀ràn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́wọ́ nígbà tí wọ́n bá ti rí wípé iṣẹ́ kan ti dé láti ṣe, pàápàá jùlọ níbi ìpèpè sójú ọ̀nà tí Ọlọ́run, pàápàá jùlọ níbi ìjagun sójú ọ̀nà tí Ọlọ́run. Kí ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá gbogbo àwọn sahaba ní àpapọ̀. Sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah. ثم الصلاة والسلام الأتمان الأكملان على سيدنا محمد وعلى آله وصحابه الأخيار وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, wa tọrọ ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà àti gbogbo àwa náà tí a wà lórí ìlànà Ànábì wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Akí gbogbo wa níbi gbogbo bí tá a ti láǹfààní láti máa gbọ́ wa, kọ́lọ́n kó kí ẹnì kọ̀ọ̀kan wa. Nípa ìtàn tí à ń bá ń bọ̀ fúnra wa, òun náà ni ogun èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tí ó lọ jà ní orílẹ̀-èdè kan tí a mọ̀ sí orílẹ̀-èdè Tabuk. Lẹ́yìn tó jẹ́ pé Ànábì ṣe àwọn sàhábà lójú kòkòrò nípa wípé kí wọ́n náwó wọn sójú ọ̀nà tí Ọlọ́run níbi àti lè gbáradì fún ogun yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà náà ni wọ́n sì jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Umar ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀, Umar bin al-Khattab, ó ní nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ń pè àwọn lọ síbi ìnáwó sójú ọ̀nà tí Ọlọ́run láti lè fi gbáradì fún ogun gazwatu Tabuk, ó ní àsìkò yìí ó wá ṣe déédéé owó kan lọ́dọ̀ òun. Òun wá rí wípé òun ò gba wájú Abubakar rí níbi ìnáwó sójú ọ̀nà tí Ọlọ́run. Òun wá wò wípé lọ́dún yìí òun ó gbìyànjú láti gba wájú Abubakar níbi kánáwó sójú ọ̀nà tí Ọlọ́run. Umaru wá gbé ìdajì wá nínú tó ní nílé. Nígbà tó dọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì bi léèrè wípé kí ni tó fi kalẹ̀ fáwọn ará ilé rẹ̀? Umar bin Khattab ó ń fún Ànábì wa Muhammad lésì wípé irú èyí tí mo gbé wáyìí náà, irú rẹ̀ náà ni mo fi kalẹ̀ sílé. Ànábì ṣàdúrà fún. Nígbà tí Abubakar dé, Abubakar wá kó gbogbo owó rẹ̀ yányán, iná ni Abubakar kó wá. Ànábì wá ń bi Abubakar léèrè wípé kí ni tó fi kalẹ̀ fáwọn ará ilé rẹ̀? Abubakar ni mo fi Ọlọ́run àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn méjì ní náà ni mo fi kalẹ̀, mo mọ̀ wípé wọ́n tó fún àwọn ará ilé mi. Níbẹ̀ ni Umaru ti wá rí wípé a òun ò lè gba wájú Abubakar níbi iṣẹ́ olóore, nítorí pé gbogbo ìgbà Abubakar máa wà níwájú òun náà ni níbi kánà sójú ọ̀nà tí Ọlọ́run. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá gbogbo àwọn sàhábà ní àpapọ̀. Waruwiya anna Abdurrahman ibn Awfi, wọ́n gbà wá fún wa pé Abdurrahman ibn Auf òun náà ìdajì, ó gbé ìdajì kalẹ̀ nínú owó rẹ̀ láti lè fi gbáradì fún ogun èyí tí wọ́n fẹ́ lọ jà ní orílẹ̀-èdè Tabuk yìí. Bẹ́ẹ̀ bákan náà, wa kanati li ba'di sahaba nafaqatun azima. Àwọn sahaba míì náà, àwọn náà gbé owó ìtótówó, àwọn náà gbé kalẹ̀ fún ogun yìí. Kẹlẹ Abbas bun Abdul Muttalib, gẹ́gẹ́ bí Abbas bun Abdul Muttalib, lára àwọn tí wọ́n náwó níbi ogun yìí ni. Bẹ́ẹ̀ bákan náà, wa Talha bun Ubaydillah, bẹ́ẹ̀ bákan náà Talha Lára àwọn tí wọ́n náwó níbi ogun yìí ni. Wa Muhammadu bun Muslima, bẹ́ẹ̀ bákan náà Muhammad bun Muslima lára àwọn tí wọ́n náwó níbi ogun yìí ni. Wa Asim bun Adi, bẹ́ẹ̀ bákan náà Asim bun Adi lára àwọn tí wọ́n náwó níbi ogun yìí ni. Radiyallahu ta'ala anhum, kí ìyọ́nú Ọlọ́run kó máa lọ bá gbogbo wọn lápapọ̀. Wa hakadha, wọ́n ní báyìí ni àwọn mùsùlùmí, àwọn sàhábà, báyìí ni wọ́n ti ṣe mọ̀ wípé owó táwọn ní lọ́wọ́ òun náà ni àkàsọ̀ kan, àgàsọ̀ kan léyìí tó jẹ́ pé látara rẹ̀ iná làwọn lè fi lè rí àánú Ọlọ́run, látara rẹ̀ náà làwọn lè fi lè rí ọgbà àlìjẹ́nà. Ńlọ́fà tó jẹ́ pé bí ànábì bá ti wá pè wọ́n lọ síbi ìnáwó, gbogbo wọn náà ni wọ́n sì tara ṣàṣà láti lè náwó sójú ọ̀nà tí Ọlọ́run. Léyìí tó jẹ́ pé wọ́n ṣe ìbọ̀ yìí fún ẹ̀sìn yìí tí ń ṣe ẹ̀sìn Islam, wọ́n dẹ̀ jìyà, wọ́n dààmú, wọ́n fìtínà lórí ìran ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́wọ́ níbi ìjagun sójú ọ̀nà tí Ọlọ́run. Nítorí wípé ìjagun sójú ọ̀nà tí Ọlọ́run, á rí wípé a máa fẹ̀mí kalẹ̀, bẹ́ẹ̀ bákan náà a máa fi owó kalẹ̀. Nígbà tó ti rọrùn fún àwọn sàhábà láti gbé ẹ̀mí wọn kalẹ̀, wípé bọ́bá wù bọ́bá ó lè ṣeé ṣe kí ó já sí kú, ó sì lè ṣeé ṣe kó já sí wípé káwọn má kú. Nígbà tí wọ́n ti lágbára láti lè fi ẹ̀mí wọn kalẹ̀, ẹ rí wípé owó ò lè wá jẹ́ nǹkan kan lọ́dọ̀ wọn, owó ò lè wá jẹ́ bàbàrà lọ́dọ̀ wọn nígbà tí ànábì bá pè wọ́n níbi wípé kí wọ́n fi owó kalẹ̀ láti lè jagun sójú ọ̀nà tí Ọlọ́run, lópin ìgbà tí wọ́n ti gbé ẹ̀mí wọn kalẹ̀. Ìnáwó wọn sójú ọ̀nà tí Ọlọ́run tí wọ́n náwó wọn sójú ọ̀nà tí Ọlọ́run yìí, dalilun ala ma yaf'aluhu al-imanu fi nufusi al-mu'minin. Ìtọ́ka ni láti lè mọ irú ìgbàgbọ́ tí àwọn mùmìnì, àwọn sàhábà, irú ìgbàgbọ́ tí wọ́n ní. Á rí i pé ìgbàgbọ́ wọn ó dúró sàn án pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Faqad jaa Abu Uqayli binisfi sa'i tamrin. Ẹ wá rí ọ̀kan nínú àwọn sàhábà yìí tá a mọ̀ sí Abu Uqayl, wọ́n lòun wá mú ìdajì apẹ̀rẹ̀ àbí ìdajì kóńgò léyìí tó jẹ́ dàbínù, òun náà lòún gbé wá, nítorí pé gbogbo ohun tó ní ìkápá nìyẹn. Wa jaa akharu bi akthar minhu, àwọn ẹlòmíín náà tún gbé wá léyìí tó jẹ́ èso Mẹ́kà léyìí tó pọ̀ ju tiẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé wá, àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Islam, tí wọ́n ń bẹ nínú Islam tó jẹ́ pé mùnáfìkì ni wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú wọn. Wọ́n ń sọ yìí pé inna Allaha laghaniyu an sadaqati hadha, Ọlọ́run ò nídìí irú sàrà yìí. Àwọn mùnáfìkì tí ń bẹ láwùjọ mùsùlùmí, nígbà tí wọ́n bá rí àwọn tí wọ́n jẹ́ aláìní nínú àwọn mùsùlùmí, nígbà tí wọ́n bá gbé ẹ̀bùn wọn wá sọ́dọ̀ Ànábì wa Muhammad, wọn a máa fi wọ́n fi ṣe yẹ̀yẹ́, wọn a máa bú wọn, wọn a máa sọ lẹ́nu wọn wípé Ọlọ́run ò nídìí irú sàrà yìí tí ẹ ṣe yìí. Báwọn tí wọ́n sì lówó nínú àwọn sàhábà, gẹ́gẹ́ bí àwọn Abubakar, gẹ́gẹ́ bí àwọn Umar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí àwọn Usman, wọ́n máa sọ wípé owó tí wọ́n ná ni wọ́n fi ń ṣe kárí mi ni, wọ́n fi ń ṣe wípé àwọn làwọn wà ń bẹ̀ ni, iná ni wọ́n fi ń ná. Yẹn pé àwọn tí wọ́n jólówó tí wọ́n ná sójú ọ̀nà tí Ọlọ́run, wọn ò bọ́ níbi èébú àwọn mùnáfìkì. Bẹ́ẹ̀ bákan náà àwọn tí wọn ò ní tó jẹ́ pé ìbá tí ń bẹ lọ́dọ̀ wọn náà ni wọ́n ná sójú ọ̀nà tí Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà àwọn náà wọn ò bọ́ níbi èébú lọ́dọ̀ àwọn mùnáfìkì. Nígbà tí wọ́n wá ń sọ bẹ́ẹ̀ fún àwọn ẹni Ọlọ́run léyìí tó jẹ́ pé wọ́n gbé àwọn nǹkan wọ̀nyí wá, léyìí tó jẹ́ pé wọ́n mọ̀ pé ìbá tí ń bẹ lọ́dọ̀ àwọn ni, wọ́n wá ń bú wọn. Ayọ̀ wá sọ̀kalẹ̀. Ọlọ́run sọ nínú Al-Qur'ani wípé dádájú ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń bú àwọn ẹni tó jẹ́ pé wọ́n ṣe sàárà wọn, tí ì ṣe pé bóyá jẹ wọ́n nípa, gbogbo ohun tí wọ́n ní ní ìkápá èyí náà ni wọ́n gbé wá sí iwájú Ọlọ́run láti lè fi ṣe sàárà sí iwájú rẹ̀ nínú àwọn mùmìnì. Alladhina walladhina la yajiduna illa juhdahum, àwọn tó jẹ́ pé gbogbo ohun tí wọ́n ní iná ni wọ́n gbé wá ní. Ọlọ́run ni ẹ wá ń bú wọn, ẹ wá ń yẹ̀yẹ́ wọn, ẹ wá ń lálé wọn, kẹ́ mọ̀ pé èèyàn bú ni yín. Ọlọ́run sọ bẹ́ẹ̀. Wa qalu ma a'ta ibn Awf hadha illa riya. Wọ́n sọ pé Ibn Awf kò mú ẹ̀bùn rẹ̀ tó mú wáyìí, kò mú wá bí kò ṣe pé ó fẹ́ fi ṣe kárí mi ni. Àbáwọn tí wọ́n jẹ́ àwọn sàhábà tí wọ́n lówó wọn náwó wọn bí kò ṣe pé wọ́n fẹ́ fi ṣe kárí mi ni. Fakanu yattahimuna al-aghniya'a bir-riya. Ìdánì àwọn ni wọ́n ń sọ pé àwọn tí wọ́n lówó nì nínú àwọn sàhábà, owó wọn tí wọ́n ná nì wọ́n fi ń ṣe kárí mi ni. Wa yaskharuna min sadaqatil fuqara. Wọ́n á sì máa fi ìbá díẹ̀ táwọn aláìní nínú àwọn mùmìnì tí wọ́n bá gbé wá, wọ́n á tún máa fi wọ́n fi ṣe yẹ̀yẹ́. Ẹ rí àwọn mùmìnì wọ̀nyí láwọn tí wọn ò ní nǹkan kan lọ́wọ́ nígbà tí Ànábì wa Muhammad sallam nígbà tí ó fẹ́ ja orílẹ̀-èdè Tabuk, nígbà tí wọ́n fẹ́ lọ jagun ní orílẹ̀-èdè náà, àwọn tí wọn ò ní nǹkan lọ́wọ́ nínú àwọn sàhábà, ìbànújẹ́ dé bá wọn, wọ́n bínú.
Ìbànújẹ́ dé bá wọn nítorí pé wọ́n rí pé àwọn ò nípìn níbi ìpèsè dé ogun yìí. Li'annahum la yamlikuna nafaqata al-khuruj, nítorí pé kò sí owó yìí tó jẹ́ pé wọ́n lè mú láti lè fi ṣe ìrìn àjò yìí, owó yìí tí wọ́n lè mú, èyí tí wọ́n lè ná láti kúrò ní ìlú Madina lọ sí orílẹ̀-èdè náà kò sí lọ́dọ̀ wọn. Wọ́n wá jẹ́ kó yé wa ìtàn sahaba kan tí a mọ̀ sí Ulabatu bun Zayd àwọn Alabatu bun Zayd. Wọ́n ní ọ̀kan nínú àwọn tí wọ́n fi sunkún jù nínú ogun yìí ní sábà yìí pé kò rí ohun tó fẹ́ ná sójú ọ̀nà tí Ọlọ́run. Bákà wọ́n ní arákùnrin yìí ń sunkún ní ẹ máa sunkún ní gbogbo òru. Ó wá ń sọ báyìí nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé Allahumma innaka qad amarta bil jihad, ìrẹ́ Ọlọ́run, ìrẹ́ ló pàṣẹ yìí pé kí anabi rẹ̀ sallallahu alayhi wa sallam yìí pé kí wọ́n lọ ja orílẹ̀-èdè, kí wọ́n gbógun, kí wọ́n lọ sí orílẹ̀-èdè Tabuk láti lè lọ jagun. Bẹ́ẹ̀ bákan náà ó sì ṣe wọ́n lójú kòkòrò yìí pé kí wọ́n lọ, ṣùgbọ́n ó fi sí mi lọ́wọ́ èyí tí ó máa jẹ́ agbára owó léyìí tí mo fi lè pẹ̀lú wọn láti lè lọ jagun ni. Arákùnrin náà ń sọ bẹ́ẹ̀ láàrin òru. Arákùnrin ní sọ bẹ́ẹ̀ láàrin òru. Ìdán ẹ̀rí wípé pẹ̀lú pé kò ní lọ́wọ́, kò dunnú lórí rẹ̀ gẹ́gẹ́ bí àwọn mùnáfìkì, ìbànújẹ́ bá a lórí wípé kò ní lọ́wọ́, ó wá ń sunkún láàrin òru, ó sì ń fi àdúrà fi ran àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, ó ń fi àdúrà fi ràn wọ́n lọ́wọ́ láwọn tí wọ́n láǹfààní láti tí wọ́n gbówó kalẹ̀. Wọ́n ní wàjá al-Ash'ariyuna, wọ́n ní bẹ́ẹ̀ náà ni àwọn al-Ash'ariyun, àwọn náà wá dé léyìí tó jẹ́ pé ẹni tó jẹ́ aṣíwájú wọn òun náà ni Abu Musa al-Ash'ari. Yatlubuna mina an-nabiyyi sallallahu alayhi wa sallam, àwọn ń tọrọ lọ́dọ̀ ànábì wa Muhammad, àwọn náà ní tí wọ́n lè gùn títí lọ dé orílẹ̀-èdè Tabuk. Wọ́n wá ń tọrọ lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé bóyá ó tiẹ̀ lè rí nǹkan gùn kan fún àwọn léyìí tí wọ́n lè gùn láti lè fi dé orílẹ̀-èdè náà. Liyatamakkanu min al-khuruji lil jihad, kó bá lè rọrùn fáwọn láti lè jáde lọ́jọ́ ogun yìí. Ànábì ò wá rí nǹkan gùn kan fún àwọn èèyàn wọ̀nyí, ànábì ò rí nǹkan gùn kankan fún wọn. Títí fi wá di wípé àwọn apá kan nínú àkókò tí ń ré kọjá, ànábì wá padà wá rí fún wọn ràkúnmí mẹ́ta. Ẹni ànábì padà rí fún àwọn èèyàn wọ̀nyí. Wọ́n ní wa balaga al-amru bid-du'afa'i mimman aq'adahum al-maradu aw an-nafaqati an al-khuruji ila hadd al-buka. Wọ́n ní ẹ̀wárí àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀lẹ, àwọn du'afa gẹ́gẹ́ bí àwọn ọmọdé, àwọn du'afa, àwọn àgbàlagbà, bẹ́ẹ̀ bákan náà àwọn ẹni tí wọn ò ní owó lọ́wọ́. Ìbànújẹ́ dé bá wọn débi wípé wọ́n ń sun ẹkún lẹ́ni tí fi ń jẹ̀ràn wípé kì bá dáa káwọn náà wà níbi káwọn náà kún àwọn ẹni tí wọ́n fẹ́ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́jà ogun yìí. Hatta nazala fihim Qur'an, ìbànújẹ́ yìí dé bá wọn léyìí tó jẹ́ pé inú wọn ò dùn, gbogbo ìgbà nínú ìbànújẹ́ ni wọ́n ń bẹ. Aya al-Qur'ani wọ́n sọ̀kalẹ̀ fún wọn nítorí pé Ọlọ́run ti rí òótọ́ tí ń bẹ níbi ọkàn wọn, ìbànújẹ́ tí ń bẹ níbi ọkàn wọn, sábà yìí pé wọn pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láti lè lọ́ọ́ jagun yìí. Lal-Qur'ani fi sọ wípé laysa ala du'afa'i wala ala al-marda wala ala alladhina la yajiduna ma yunfiquna harajun idha nasahu lillahi wa rasulihi ma ala al-muhsinina min sabil wallahu ghafurur rahim. Ìdán Ọlọ́run sọ fún wa nínú àyà yìí pé kò sí ẹ̀ṣẹ̀ fún gbogbo àwọn ẹni tó jẹ́ pé àgbàlagbà ni wọ́n, àbọ̀lẹ̀ àbí ọ̀dọ́mọdé ni wọ́n, àbáwọn obìnrin, àbáwọn ẹni tí wọn ò lówó léyìí tí wọ́n lè mú lọ sí ojú ogun ni. Ọlọ́run gbé ẹ̀ṣẹ̀ kúrò fún wọn, Ọlọ́run ní ò sẹ́ṣẹ̀ fún wọn o. Lópin ìgbà tó jẹ́ pé wọ́n ṣe ìjọsìn fún Ọlọ́run ní mímọ́, lópin ìgbà tó jẹ́ pé wọ́n ṣe ìjọsìn fún Ọlọ́run ní mímọ́, kò sí ẹ̀ṣẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ bákan náà kò sí ọ̀nà kan Léyìí tó jẹ́ pé á padà máa tá a gbà tá a fi máa bu irú àwọn èèyàn bẹ́ẹ̀ sábà yìí pé wọ́n sọ òótọ́ pẹ̀lú Ọlọ́run, wọ́n ṣe òótọ́ pẹ̀lú Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, wala ala alladhina idha ma atawka litahmilahum. Bẹ́ẹ̀ bákan náà, àwọn ẹni tí wọ́n bọ́ ọ tí wọn ò rí nǹkan gùn tí wọ́n fẹ́ gùn lọ sí orílẹ̀-èdè nì, wípé kó wá nǹkan gùn fáwọn káwọn náà kí wọ́n bá lè pẹ̀lú rẹ lọ síbi ogun yìí, Ọlọ́run ní kò ṣẹ̀ṣẹ̀ fún àwọn náà. Léyìí tó jẹ́ pé o sọ fún wọn wípé o rí nǹkan gùn kan tí o lè fún wọn, Ọlọ́run ní kò ṣẹ̀ṣẹ̀ fún àwọn náà, nítorí pé wọ́n pẹ̀yìn dà ní ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí Ànábì ní òun ò rí nǹkan gùn kankan fún wọn. Wa ayunuhum tafidu mina dam'i, léyìí tó jẹ́ pé ẹkún, omi ẹkún sì ń dà ní ojú wọn ní ti ìbarajẹ́ àti níbi ìbínú. Alla yajidu ma yunfikuna, pé ó mà ṣe o, èyí ṣe táwa náà tiẹ̀ lówó léyìí tó jẹ́ pé á nà sí ojú ọ̀nà tí Ọlọ́run. Ọlọ́run ní irú àwọn eléyìí náà, Ọlọ́run ní kò ṣẹ̀ṣẹ̀ fún wọn. Ìdán innaha, bàbá wò ó, a rí wípé àwòrán kan ni níbi ìfẹ́ tí àwọn sàhábà tí wọ́n ní sí Ànábì wa Muhammad, léyìí tó jẹ́ pé wọ́n gbéra wọn kalẹ̀ láti pẹ̀lú Ànábì wa Muhammad láti jagun yìí. Wa ma kana yahissuhu sadiqun, àti tí àwọn tí wọ́n jẹ́ olóòótọ́ àti tí wọ́n ń fi ara kín níbi ìnígbàgbọ́ òdodo àti níbi ìrora èyí tó bá wọn níbi àìní wọn. Wa kana haula'i almu'awwizuna wa ghayruhum, ẹ̀rí àwọn èèyàn tí wọ́n jẹ́ tálákà wọ̀nyí tí wọ́n ní nǹkan kan lọ́wọ́ láti lè fi lọ sí ojú ogun ni, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn ẹni tó jẹ́ pé wọ́n ti dàgbà, ìjágbàlagbà wọn náà ni ò jẹ́ kí wọ́n lè lọ. Ọlọ́run ní mimman adhara Allah, lára àwọn ẹni tọ́lọ́run gba àwíjàre wọn gẹ́gẹ́ bí àwọn aláàárẹ̀ àbáwọn ẹni tí wọ́n dàgbà jù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tó jẹ́ pé yasiruna bi qulubihim ma'al mujahidin, ọkàn wọn wà pẹ̀lú àwọn ẹni tí wọ́n ń jagun sójú ọ̀nà tí Ọlọ́run. Lóòótọ́ ni wọ́n wà nílùú Madina, ṣùgbọ́n ọkàn wọn sì wà ní orílẹ̀-èdè Tabuk yìí. Wa humul ladhina, àwọn náà làwọn ẹni tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbà lérò níbi ọ̀rọ̀ rẹ̀ indama qal, nígbà tí Ànábì fi ń sọ wípé inna bil madinati aqwaman, dájúdájú àwọn ìjọ kan wọ́n ń bẹ ní orílẹ̀-èdè Madina, orílẹ̀-èdè Madina ni wọ́n ń bẹ. Ma sirtum masiran, ẹ̀rin ìrìn ibùsọ̀ kan sí ibùsọ̀ kejì, bẹ́ẹ̀ bákan náà ẹ̀ kó láàyè kan bó sáàyè míì, illa kanu ma'akum, àwọn èèyàn yìí wọ́n sì wà pẹ̀lú yín. Qalu ya Rasulallah, àwọn sàhábà ń bi ànábì léèrè wípé ìrí Ànábì wa Muhammad, wa hum bil Madina, tí wọ́n sì wà nílùú Madina. Ànábì ní bẹ́ẹ̀ ni, ìlú Madina ni wọ́n ń bẹ. Habasahum al-udhru, ìdán ntí ó dè wọ́n mọ́lẹ̀ tí ò jẹ́ kí wọ́n lè wá, òun náà ni wípé sábà yìí pé bóyá ara wọn ò yá, sábà yìí pé bóyá wọ́n dàgbà, sábà yìí pé bóyá wọn ò ní owó lọ́wọ́ léyìí tí wọ́n fi lè wá sógun. Ṣùgbọ́n gbogbo ìṣe yín tẹ̀ ń ṣe níbí, ọkàn wọn sì wà pẹ̀lú yín. Kí ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá gbogbo àwọn sàhábà ní àpapọ̀. Àwọn àjẹ́ kó yé wa wípé níbi ogun yìí, laqad istata'a Rasulullahi sallallahu alayhi wa sallam an yahshuda 30,000 maqatil. Ìdán níbi ogun yìí, ànábì yìí lágbára láti lè kó 130,000 àwọn ọmọ ogun, 30,000 maqatil, 30,000 àwọn ọmọ ogun iná ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kójọ láti lè fi lọ ja ogun ní orílẹ̀-èdè Tabuk. Minal muhajirin, nínú àwọn ẹni tí wọ́n ṣe hijira kúrò ní ìlú Mẹ́kà lọ sí ìlú Madina pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bákan náà wal Ansar, àti àwọn tí wọ́n lọ bá nílùú Madina. Bẹ́ẹ̀ bákan náà wa ahlu Mẹ́kà, àti àwọn ará Mẹ́kà. Bẹ́ẹ̀ bákan náà wa qaba'il al-arabiyya al-ukhra, àti ìdílé àwọn Lárúbáwá míì náà ni wọ́n pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láti lè lọ ja ogun yìí. Walaqad a'lana, wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kéde ogun yìí, ó sì polongo rẹ̀ Léyìí tó jẹ́ pé ìpolongo rẹ̀ àti ìkéde ogun náà á yàtọ̀ sí bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí ti ṣe máa polongo ogun àwọn èyí tí wọ́n ti jà sẹ́yìn. Nítorí bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọ̀là amẹ́lẹ̀ ní gbangba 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 wípé ìlú táwọn fẹ́ lọ bá jagun lọ́tẹ̀ yìí o, òun náà ní orílẹ̀-èdè Rome. Nítorí pé Ànábì mọ̀ wípé orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè kan yìí tí ó jìnnà dáadáa láti ìlú Madina lọ sí orílẹ̀-èdè náà, ọ̀nà jìn. Ànábì mọ̀ bẹ́ẹ̀. Ànábì mọ̀ wípé orílẹ̀-èdè ní orílẹ̀-èdè kan tí ó jìnnà ni. Ńlọ́fà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọ̀là amẹ́lẹ̀ gbangba gbangba fún àwọn sàhábà lórí wípé orílẹ̀-èdè yìí iná ni a fẹ́ lọ láti lè lọ ṣe kíni, láti lè lọ jagun. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kí ó lọ bá Ànábì wa Muhammad àti àwọn sàhábà. Wọ́n ní kí ló fà á tó jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó là amẹ́lẹ̀ fún àwọn sàhábà nípa orílẹ̀-èdè ibi tí wọ́n ti fẹ́ lọ jagun yìí, òun náà ni wípé kí àwọn sàhábà kí wọ́n bá lè ní ìgbáradì èyí tí ó péye láti lè fi ìgbáradì èyí tí ó péye àti kí ọ̀pọ̀lọpọ̀ wọn náà kí wọ́n bá lè gbé tí ń bẹ lọ́dọ̀ wọn lówó, kí wọ́n bá lè kó kalẹ̀ láti lè lọ́ọ́ fi jagun sí ojú ọ̀nà tí Ọlọ́run. Waqad sarraha sallallahu alayhi wa sallam fi hadhihi al-ghazwa. Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá, ọlá amẹ́lẹ̀ gbangba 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 nínú ogun yìí wípé orílẹ̀-èdè Tabuk làwọn ti fẹ́ lọ jagun o. Nítorí pé Ànábì rí wípé wíwí ń orí pé àǹfààní bẹ́ńbẹ́. Lára àwọn àǹfààní tó ń bẹ́ńbẹ́ èyí tí Ànábì tí ó fi làámẹ́lẹ̀ fún àwọn sàhábà, òun ni bu'dul masafa. Orílẹ̀-èdè ni ó jì sí orílẹ̀-èdè Medina púpọ̀. Faqad kana an-nabiyyu sallallahu alayhi wa sallam yudrik anna as-sayra ila biladi ar-Rum yu'addu amaran sa'ban. Ànábì rí wípé láti orílẹ̀-èdè Medina lọ sí orílẹ̀-èdè Tabuk, Ànábì rí wípé ntí ó nira púpọ̀ ni. Wala budda hina idhin min ikmalil mu'na. A gbọ́dọ̀ rí wípé oúnjẹ ó tó wa, oúnjẹ wà nílẹ̀ tó pọ̀ dáadáa. Bẹ́ẹ̀ bákan náà wa wasa'ilin nakli, ẹ̀ńtà fẹ́ gùn lọ tí ń ṣe ràkúnmí, òun náà gbọ́dọ̀ tó lẹ̀ fáwọn olùjagun sójú ọ̀nà tí Ọlọ́run síwájú kí ogun òní tó bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà kathratu adadi rúmi, àwọn ìjọ tí wọ́n fẹ́ lọ jà lógun yìí, àwọn ìjọ kan ni tí wọ́n pọ̀ dáadáa. Bil idafati ila anna muwajahatuhum, pẹ̀lú pé láfikún ìdojú ìjà kọ irú àwọn ìjọ wọ̀nyí, tatatallabu i'dadan khassa, ó nídìí pé ká gbáradì ní ìgbáradì kan tí ó yàtọ̀ sí gbogbo ìgbáradì tá a ti ń gbáradì fún gbogbo àwọn ogun tí a ti ń jà tẹ́lẹ̀. Lóòótọ́ ni ọ̀tá Ìsìláàmù ni wọ́n, léyìí tó jẹ́ pé Ànábì ti dojú ìjà kọ irú wọn náà rí, léyìí tí wọ́n jẹ́ ọ̀tá Ìsìláàmù. Ṣùgbọ́n ìdojú ìjà kọ àwọn ìjọ wọ̀nyí, wọ́n ní ó yàtọ̀ sí àwọn ẹlòmíì tí Ànábì wa Muhammad sallam ti ń lọ dojú ìjà kọ tẹ́lẹ̀. Fa aslihatuhum kathira, nítorí pé wọ́n ní nǹkan ogun lọ́wọ́ léyìí tí ó pọ̀. Wa dirayatuhum bil harbi kabira, wọ́n dẹ̀ tún mọ̀ nípa kájagun púpọ̀. Wa qudratuhum al-qitaliyya, agbára tí ń bẹ lọ́dọ̀ wọn níbi kájagun ó lékenkà. Gbogbo eléyìí lọ́fà àti Ànábì fi làámẹ́lẹ̀ fún àwọn sàhábà pé orílẹ̀-èdè ibi tá ń lọ, orílẹ̀-èdè Rúùmù ni o, ẹ múra o, ẹ gbáradì o, ìní Ànábì fi sọ bẹ́ẹ̀ fún wọn. Walamma alima al-muslimuna bi jihati al-ghazwa, nígbà tí àwọn mùsùlùmí, àwọn sàhábà, nígbà tí wọ́n ti mọ orílẹ̀-èdè ibi tí wọ́n ti fẹ́ lọ jagun, sara'u ila al-khuruji ilayha, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n jáde láti lè náwó sí ojú ọ̀nà tí Ọlọ́run. Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá fi kalẹ̀ sí orílẹ̀-èdè Medina arákùnrin kan tá a mọ̀ sí Muhammad bin Muslima, èyí náà ni ó fi kalẹ̀ sí orílẹ̀-èdè Medina láti lè máa ṣàbójútó orílẹ̀-èdè náà. Wa khallafa Ali ibn Abi Talib ala ahlihi, ó wá fi Ali ibn Abi Talib wọn fi kalẹ̀ fún Àwọn aráalé rẹ̀. Nígbà tí àwọn ọmọ ogun ní, nígbà tí wọ́n wá kójọ ní àyè kan bí tí a ti máa dágbére fún àwọn ẹni tí wọ́n bá fẹ́ ṣe ìrìn àjò kúrò ní inú ìlú, bìkìyàdàtì rasulillah, pẹ̀lú wípé ànábì wa Muhammad sallam iná ni adarí ogun yìí. Ànábì wa yọ àwọn tí wọ́n máa jẹ́ aláṣẹ. Bẹ́ẹ̀ bákan náà, àwọn tí wọ́n máa darí ogun, ànábì yọ wọ́n jáde. Ó wá pín àwọn àsíá rẹ̀, ó pín fún àwọn èèyàn. Lára àwọn tí wọ́n gba àsíá lọ́jọ́ náà lọ́hùn, òun náà ni Abubakar, òun gba àsíá tiẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, Zubair ibn Awam, ànábì fún òun náà ní àsíá tiẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, ànábì fún àwọn ìjọ Aus, ó fún àwọn náà ní àsíá tiwọn. Bẹ́ẹ̀ bákan náà, àwọn Khazraj, ànábì wa Muhammad sallam ó fún àwọn náà ní àsíá tiwọn. Àwọn Aus, ẹni tí ó gba àsíá tiwọn, òun náà ní Asiyad bin Khudayr. Àwọn ẹni tí wọ́n gba àsíá àwọn Khazraj, òun náà ní Abi Dujana. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá ànábì wa Muhammad àti gbogbo àwọn sàhábà ní àpapọ̀. Ẹ̀rí ogun yìí, á rí wípé ogun kan ní èyí tí ó ní agbára púpọ̀, pàápàá jùlọ ní àkókò tí wọ́n ja ogun yìí sí. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní orí ọ̀nà kó tó di wípé wọ́n dé orílẹ̀-èdè Tabuk. Á mẹ́nubà ìṣẹ̀lẹ̀ yìí. Bẹ́ẹ̀ bákan náà, á sì padà sọ fúnra wa nípa àwọn ìdójútì èyí tó bá àwọn mùnáfìkì àti irú àwọn èèyàn wo ni wọ́n jẹ́, ìdójútì tó bá wọn níbi ogun yìí, á ṣàlàyé rẹ̀ fúnra wa nínú ìtàn yìí bákan náà. Wọ́n ní tá bá wò ahdathu fi tariqi wal wusuli ila Tabuk, ntó ṣẹlẹ̀ ní orí ọ̀nà kó tó di wípé àwọn sàhábà, kó tó di wípé wọ́n dé orílẹ̀-èdè Tabuk. Wọ́n ní lẹ́yìn ìgbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ti ṣe lálàyé fún àwọn sàhábà ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi wọ orílẹ̀-èdè náà, bó ti ṣe pín ẹnì kọ̀ọ̀kan wọn ibi tí wọ́n dùn ó sí, Ànábì ti ṣàlàyé gbogbo rẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ bákan náà, wa tawzi'i almuhamu wal awlawiyya, Ànábì ti pín gbogbo ohun tí ó tọ́ àti èyí tó yẹ, Ànábì ti pín. Bẹ́ẹ̀ bákan náà, ó sì ti pín àsíá fún àwọn ẹni tí àsíá ní tọ́ sí. Tawajjaha aljaysh al-islami bikiyadati rasulillahi sallallahu alayhi wa sallam ila Tabuk. Wọ́n ní àwọn ọmọ ogun yìí wọ́n gbéra pẹ̀lú aṣíwájú wọn, olùdarí wọn tí ń ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ sí orílẹ̀-èdè Tabuk. Wọ́n ní wọ́n wá dúró de ẹnìkan tọ́pẹ́, walam yantaziru ahadan ta'akhkhara, wọn ò dúró de ẹnìkan, ẹni tí wọ́n rí pọ́pẹ́ kan wọn ò dúró de. Wọ́n ní waqad ta'akhkhara nafarun minal muslimin, wọ́n ní ara wọn yẹn tí ọjọ́ yìí pé wọ́n pẹ́ kí wọ́n tó wá bá Ànábì wa Muhammad, léyìí tọ́jọ́ yìí pé alérò agbèrò dáadáa sí wọn níbi pípẹ́ wọn, alérò dáadáa sí wọn. Wa kullama dhukira li rasulillahi sallallahu alaihi wasallam, gbogbo ìgbà tí àwọn sàhábà bá ti wá ń sọ fún Ànábì pé lágbájá àmọ́rí ọmọ pẹ́, qala sallallahu alayhi wa sallam, Ànábì ọmọ dá àwọn sàhábà lóhùn yìí pé da'uhu, ẹ fi kalẹ̀, in yaku fihi khayrun, tó bá jẹ́ pé oore ń bẹ lára rẹ̀, ẹ̀yìn rẹ̀ ni, yá padà wá báyìí. Wa in yaku ghayru dhalika, bí ìbá ìṣe yẹn rẹ̀, faqad arhakumullahu minhu, Ọlọ́run fẹ́ jẹ́ kí ẹ nísìmí látara rẹ̀ ni. Ànábì ń sọ bẹ́ẹ̀. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń sọ bẹ́ẹ̀ fún Ànábì pé àmọ̀rí lágbájá, Ànábì ọmọ sọ fún wa yìí pé da'uhu, fi kalẹ̀, tó bá jẹ́ pé yẹn rẹ̀ ni, yá wà báyìí, bí ìbá ìṣe yẹn rẹ̀, àjẹ́ pé Ọlọ́run fẹ́ pé kí ẹ nísìmí látara rẹ̀ ni. Sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad. Ìdán tá a bá wo lára àwọn tí wọ́n pẹ́ kó tó di bí pé wọ́n lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lára wọn náà ni Abi Dharr al-Ghifar, lára wọn ní bẹ. Lára wọn náà bákan ní Abu Khaythama, lára wọn náà ni àwọn tí ó jẹ́ pé wọ́n pẹ́ kó tó di bí pé wọ́n lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá ní hatta qila, títí wọ́n fi wọ́n sọ fún Ànábì wa Muhammad pé takhallafa Abu Dharri wa abta'a bihi, ẹ̀rí Abu Dharri o, ó pẹ́ kó tó wà, àti wípé ẹṣin rẹ̀ kò sáré, ràkúnmí rẹ̀ ò sáré. Ànábì ní da'uhu, ẹ fi kalẹ̀ o, fa in yaku fihi khayrun, tó bá jẹ́ kó rí ń bẹ lára rẹ̀, yóò wá bá yín, bí ọba sórí bí ìbá iṣẹ́ yẹn rí, Ànábì ní Ọlọ́run ti ṣe kí ni, Ọlọ́run fẹ́ jẹ́ kẹ́ ẹ nísìmí látara rẹ̀ ni. Wọ́n ní Abu Dharr al-Ghifari yìí, ó wá gun ẹṣin rẹ̀, ṣùgbọ́n ẹṣin rẹ̀, ràkúnmí rẹ̀ kò wá sáré. Wọ́n ní akhadha mata'ahu Báyìí ni ó ṣe gbé ẹrù rẹ̀, ó gbèrò. Thumma kharaja, ó wá jáde lẹ́ni tí ń rìn, lẹ́ni tí ń tọpasẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa nazala Rasul sallallahu alayhi wa sallam fi ba'di manazilihi. Ànábì wá sọ̀kalẹ̀ láàyè kan. Àwọn apá kan nínú àwọn sàhábà wọn wá rí ẹnìkan tí ń bọ̀ ní ọ̀ọ́kán. Nígbà tí wọ́n rí, Ànábì sọ wípé kún Aba Dharrin. Ànábì ní jẹ́ Abu Dharr. Wọ́n ní gbólóhùn yìí, a rí wípé Ànábì fi ń fún wọn ní ìròyìn pé Abu Dharr ló máa jẹ́, léyìí tuntun túmọ̀ sí pé àdúrà ni Ànábì fi ń ṣe. Wọ́n ní nígbà tí wọ́n padà wá wò dáadáa, wọ́n wá rí wípé Abu Dharr ni. Ni àwọn sàhábà fi ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ya wallahi huwa, àfi Ọlọ́run fi búra o, Abu Dharr náà ni. Ìdánì ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá gbogbo àwọn sàhábà ní àpapọ̀. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول